His Excellency Senator Isiaq Abiola Ajimobi, the Executive Governor of Oyo State, Ààrẹ of Ibadan Land, His Imperial Majesty Ọba Sálí Àkànmú Ajé Ajé Ògúngúnnísọ̀, Olúbàdàn of Ibadan land, Kábíyèsí o, member of Olúbàdàn Advisory Council, Chairman of the occasion, Chairman of Ibadan Local Government Council and LCDA, members of Office of Ibadan Land, Magajis, members of Baale of Ibadan Land, C. Members of warlord families, all other invited guests, gentlemen of the press, distinguished ladies and gentlemen, I give all honor and glory to Almighty and God spare our life and give us the grace to witness this occasion, marking the inauguration association. I feel highly privileged and honored as the pioneer chairman of the Association of Ancient Ibadan Warlords Family. I welcome you all to this important and unique occasion. The Olubadan of Ibadan land and the entire members of Olubadan Council, we salute you on this occasion of inauguration of Ancient Ibadan Warlords Family on this day, 24 November 2018. We are happy to inform you that Association of Ancient Ibadan Warlords Family was registered by the Corporate Affairs of the Federal Republic of Nigeria, Abuja, on 22nd days of August 2016 by the assistance of Central Council of Ibadan Indigene during the tenure of Chief Wole Akinwande as president. Our members of C are Chief Wole Akinwande, President General of CCI, Mr. Remi Popoola, Secretary General of CCI, Pastor Sulaiman Ajewale Ajeniyi, Legal Adviser of CCI, Chief Biliaminu Gbóyèga Oyèrò, Alhaji Sewu Ọ̀kánláwọ̀n Adédùbú, Chief Muritàlá Ọlásùnkànmí Aláyàndé and Alhaji Jimoh Díẹ̀kọ́lá Ọ̀nà Alápọ̀. We are using this opportunity to remember our ancient war heroes who shed their blood to save the entire family from the Fulani jihadists and preserve the integrity and unity of the Yoruba people. The past heroes we are all know include Maye Olúyẹdùn, Lákànlẹ̀, Balógun Ọdẹ́rìnlọ, Balógun Ọmọlólú Ọpẹ́àgbé, Baálé Oyèsílé Olúgbòde, Balógun Ìbíkúnlé, Báṣọ̀run Ògúnmọ́lá, Balógun Akéré, Baálé Òròwùsì, Ààrẹ Látòòsà, Balógun Àjọbọ, Balógun Ògbórí Ẹ̀fọ̀n, Balógun Ọ̀ṣùngbẹ́kún, Baálẹ̀ Fìjàbí, Babalọ́lá Arúlógún, Òjòkúrè, Délé-Solú, Ọ̀ṣúndínà, Bánkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́, Ajé Ayọ̀níṣe, Awọ́nibákú Olóògbé, and so others and so forth. It is our collective prayer that our children will reap the fruit of our labour. We also remember many other warriors, chiefs who fell in the war and those who served all their laid the foundation of the present and the third Ibadan. We cannot forget easily the ancestral father of Ibadan called Lagelu, who founded the first and the second Ibadan. In the whole memory, Ibadan people celebrate his suffering on Eleyele Awotan Hill every year as Oke Ibadan Festival. The coming together of warlord family become imperative so as to forget the legacy left behind those who war heroes. Secondly, to promote understanding and unity among the family of Ibadan warlord. The pioneer executive member of the Association of Ancient Ibadan Warlords are Chief Adewale Ibikunle as chairman, Alhaji Mufta Gbàdàmọ́sí Latosa, Vice Chairman, Alhaji Kamarudin Balogun Gbẹ́kún, Secretary, Baálẹ̀ Dr. S.O. Oyèwálé Ọ̀kẹ́àgbé, Treasurer, Honourable Babatunde Olúyẹdùn JP, PRO, Chief Kazeem Akintayo Awanibaku Ọ̀ṣun, Financial Secretary. It is the tradition of our founding father to have their ill fill the vacant post immediately after the demise of this father in the past. However, with the look of this for a long time, it appears the trend has been reversed. The situation notwithstanding, we are indeed very grateful to our Kábíyèsí Ọba Sálíù Àkànmú Ọlásùpọ̀ Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ for the promotion of one of us, Chief Lateef Akintola Ìbíkúnlé, Magaji of Balogun Ìbíkúnlé, to Jagun Balogun of Ibadan land as Oliver Twist. We are using this more of our Magaji to promote it to the Olubadan chieftaincy line and Balogun chieftaincy line. Kábíyèsí, distinguished guest of honor and the press, it is not a place to remind us that Magajiship was introduced in the 19th century by our forefather to distinguish Ọmọ Ilé from Ará Ilé, as written by Professor Bolanle Awe, by Professor Toyin Falola, opened the Magajiship is institutionalized as a procedure for climbing the rung of the ladder to the stool of Baale and under the Olubadan of Ibadan land. However, one cannot rule out the roles played by educated elites in the liberation of Ibadan for the imperial control of Alaafin Oyo in 1934 and eventually influenced in becoming councillor in the Native Authority Council. They all have their roots in the 19th century and hence the continuity in the warriors cultural of Ibadan land. Some of them have become the Olubadan or High Chief of Ibadan land. Ladies and gentlemen, our prayer is that the Olubadan in Council, member and other reference Kabiyesi must not forget our old tradition of selecting and promotion the Magaji of original warlords family to all of the two lines whenever vacancy occur. It is an inextricable connection between the past and the present. This was the practice in the past in order to immortalize the name of deceased warlord by rewarding them their with chieftaincy title from Jagun and other rank along the line, as we have some of them as high chief today. Àṣèyí sàmọ́dún o, Òkè Ìbàdàn á gbè wá o. A fi àsìkò yìí sọ fún wa wípé ohun tí a fẹ́ lọ́dọ̀ bàbá wa Kábíyèsí Olúbàdàn Ìbàdàn land àti gbogbo àwọn olóyè wa pátápátá, ó ní pé gbogbo ìdílé jagunjagun pátápátá kí ẹ bá ní fi wọ́n sí ipò gẹ́gẹ́ bí ó ṣe wà látètèkọ́ṣe ní ààyè wọn, torí pé àwọn ni wọ́n ṣe wàhálà fún Ìbàdàn, adé àta ìjẹ wọn lẹ̀, adé àpalẹ̀ Yorùbá lẹ̀ ní ìlú àpapọ̀. Àwọn bí àsìkò yìí rọ̀ wá, gbogbo wàhálà tá bàbá wa ṣe, ẹ má jẹ́ àjẹkọjá sí asán, ẹ bá ní fún wa ní ipò tí ó yẹ. Àmọ́ àsìkò yìí tó lọ kábíyèsí wa àti gbogbo ẹ̀yin tẹ́ lẹ́nu nílùú, ẹ bá ní fi sí ipò. Wọ́n pé láì méjèèjì ìdílé jagunjagun yọ wà bẹ́ẹ̀. A sì fẹ́ kí ìṣọ̀kan tó wà ní ìlú Ìbàdàn bó ṣe wà tẹ́lẹ̀. Ẹ rí i pé ìṣọ̀kan náà bàbá wa fi ṣe tí a ṣe yìí, tí èsè ti fẹ́ nú ara tiwọn. Òkè Ìbàdàn ó gbè wá o, Ìbàdàn ó gbè wá o, Warlord family, Ìbàdàn ó gbè wá o, àṣẹ púpọ̀ o, àṣẹ ìṣàmọ́dún o.
Hello, hello. Alákọ̀ọ́ bá mi fún alága ní àtẹ́wọ́. Ọmọọba Wálé Ìbíkúnlé, àwọn ni alága fún ẹgbẹ́ olóyè àwọn jagunjagun ní ilẹ̀ Ìbàdàn. Níbẹ̀ yìí, ìdílé ọwọ́ ni Bákú Olóògbé, ṣé wọ́n wà ní àyín? Ìdílé ọwọ́ ni Bákú Olóògbé, jagunjagun wọ̀lú, Olóògbé ti dé, jagunjagun.
Àwọn nìbákú ti dé, jagunjagun wọ̀lú kí àwọn abánibákú ẹlẹ́ǹpẹ́ kí wọ́n máa bọ̀. Àní àgbọ̀dọ̀ pé akọni káwọn fi bà lálẹ́ gàràgà. Bá a bá pé akọni àgbọ̀dọ̀ fi bà lálẹ́. Ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. Akíyín tẹ̀sán-tẹ̀sán, akíyín tológun tológun, kọ̀sẹ́ tí ọ̀mà nílẹ̀ yìí, wípé abánibákú olóògbé akọni ṣagunṣagun ní í ṣe bẹ́ẹ̀ ni. Àwọn abánibákú olóògbé wọn náà wọ́n o, jagunjagun wọ̀ jagunjagun àwọn ìwọ́n yóò wọ̀ jagunjagun wọ̀ jagunjagun wọ̀ jagunjagun wọ̀ jagunjagun wọ̀.
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn.
Kò sí padà, kò sí padà. Ẹ tó ṣẹlẹ̀ ní pé ó fi lè ráyè súnmọ́ wa, wàá lè báyìí. Tó mo kí wa o, gbogbo àwọn táwọn wò mí káàkiri mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ ti lè máa wò mí kedere. Ẹ tún káàbọ̀ sórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Ìlú Ìbàdàn la wà lónìí o, níbi àkànṣe ètò tí àwọn ìpìlẹ̀ jagunjagun ilẹ̀ Ìbàdàn ń ṣe. Ní báyìí, mo ti wà pẹ̀lú bàbá mi, Àáfàá Sàlámì Gbàdámọ́sí Ọ̀ṣúndínà. Bàbá wa kí àwọn ará ilé.
Gbogbo ìlú Ìbàdàn lápapọ̀ àti gbogbo ilẹ̀ Yorùbá látòkè délẹ̀ yóò máa ju wa ṣe o.
Bàbá bàbá béèrè, oyè wo ni Ọ̀ṣúndínà jẹ ní ilẹ̀ Ìbàdàn?
Òsì Balógun Ìbíkúnlé.
Àwọn ni Òsì Balógun
Ìbíkúnlé nígbà tí Ògúnmọ́lá jẹ́ ọ̀tún Balógun Ìbíkúnlé.
Baálẹ̀ o.
Baálé Olúgbòde, Oyèsílẹ̀ Olúgbòde, òní baálé Ìbàdàn nígbà náà.
Òde ní Bàbá ńlá tí ń jagun Ìjàyè jagun lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò.
Wọ́n jagun Ìjàyè kínní, wọ́n jagun Ìjàyè kejì.
Tó bàbá sọ̀rọ̀ nípa àwọn ilé ọlá nìbàdàn. Èyí tí mo fẹ́ ká yé wa, tí mo fẹ́ ká mọ̀ ní wípé a gbọ́dọ̀ tọpinpin nǹkan ká sì mọ nǹkan, á rí pé bí a ṣe ń sọ là á mú wá sí ìrántí. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn olóyè ilẹ̀ Ìbàdàn, ṣe pé alágbára tààràtààrà ni Ọ̀ṣúndínà, kò ṣeé kóyan rẹ̀ kéré o. Àwọn ìran Ọ̀ṣúndínà yìí, bàbá wa, kí lórúkọ tí ẹ bá wa dárúkọ yín bàbá wa lé?
Ọ̀ṣúndínà, olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́. Àwọn ìyá wa tí wọ́n wà níbí ńkọ́? Àwọn bàbá wa ńkọ́? Àwọn àfáà wa ńkọ́?
Dáúdù Umaru Ọ̀ṣúndínà.
Ìyá wa ẹlẹ́yà ńkọ́?
Umaru
Àwọn bàbá wa tó wà lẹ́yìn.
Dáúdù Umaru. Dáúdù Kẹsìrò.
Ọ̀kan gbòógì nílẹ̀ Ìbàdàn. Bàbá wa akọni ni wọ́n.
Abbas Sulaiman Ọpẹ́yẹmí Balógun Ọ̀ṣúndínà.
Ṣèké.
Tó Ilé arí o, àwọn ẹbí Ọ̀ṣúndínà wọ́n wà ń bí lónìí láti wá aṣojú ilé bàbá wọn.
Olóyè Adébáyọ̀.
Pé báwo ni orúkọ?
Ọ̀ṣúndínà ni bàbá Basọ̀run Apáńpá tó jẹ́ baálẹ̀ gbogbo Ìbàdàn ní 1907 sí 1910.
Àti gbé oyè Olúbàdàn.
Àti gbé wọlé. Apáńpá ni wọ́n ní mọ́gàjì ẹni méje ní í ṣe. Wọ́n lò ní mọ́gàjì Adékànbí, òní mọ́gàjì òsì, òní mọ́gàjì ọ̀tún.
Bàbá yìí mà ja ogun Òṣogbo.
Tí ò bá jẹ́ ti Àkàndé, ogun ìbáyà ìbá kókè lọ. Ọ̀ṣúndínà ni wọ́n ní máa ń wé láwà nílé kogun lójú.
Láwàní náà lẹ́yìn
Ó náà làwa náà wé yìí.
Inú o, ìwọ tó ṣe yí pé ọgbàgbé ilé ọgbàgbé àṣà. Bàbá wọn jẹ́ àfáà tààràtààrà tí wọ́n ń wé láwàní. Àwọn ọmọ wọn náà sì gbé ẹ̀sìn náà yọ dòní olónìí. Èyí ò sì pa àṣà àti ìṣe wa rẹ́.
Àwọn ni wọ́n kọ́ mọ́sálásí ọjà àbá tó wà ń bàdàn yìí, Ọ̀ṣúndínà lọ́kọ́.
Ọ̀ṣúndínà lọ́kọ́.
Òun balẹ̀ rẹ̀, òun àti ọ̀pẹ àgbé.
Baálé ọ̀pẹ́ àgbẹ̀.
Òun ni wọ́n pè ní ìmọ̀lẹ́ Ìbàdàn làbá. Ìmọ̀lẹ́ Ìbàdàn làbá yìí. Ààrẹ ni táwọn ṣe mọ̀dá ìfún wọn. Aṣàlùwàlá níbi ọfà gbé rọ́jò. Ó kí Ọ̀ṣúndínà náà.
Wọ́n ṣe nínú ìṣẹ́pọ̀ bàbá wa àmọ́ ìlera púpọ̀. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tá à ń wò mí. Ní báyìí, tí mo fẹ́ yà sí àwọn táwọn ń bọ̀ yìí, ilé akọni pàtàkì sọ yí pé orúkọ rẹ̀ títí. Ẹ má jẹ́ kí ìró ìbọn là ń gbọ́ pé kíkan kíkan kíkan. Ibi tí mo fẹ́ lọ báyìí, á rí wípé ilé Òsì Balógun Ọ̀ṣúndínà ni mo ti kúrò. Mo ti wá wà lọ́dọ̀ alágbára pàtàkì tí ń ṣe Ọ̀tún Kakanfò ilẹ̀ Ìbàdàn. Olúyẹmí ló jẹ́ Kakanfò àkọ́kọ́ sílẹ̀ Ìbàdàn. Lákanlẹ̀, ẹ bá sọ nípa Lákanlẹ̀, gbogbo àwọn tá a ti gbọ́ ìtàn Lákanlẹ̀ tí mo sọ apá kìíní dé ìkẹfà. Táwọn èèyàn rò pé sẹ̀rẹ̀ Lákanlẹ̀ ò sí nìbàdàn ni. Àti wá wà nílé Lákanlẹ̀. Àbí bàbá wa ilé ìbọn Lákanlẹ̀? Bàbá wa, ẹ bá wa dárúkọ yín bàbá ará ilé.
Èmi ní Alhaji Isiaka Busari Ọlákanlẹ̀.
Bàbá wa, ẹ bá wa dárúkọ yín bàbá ará ilé.
Tawhid Wahab Ọlákanlẹ̀.
Bàbá wa.
Chief Gbàdámọ́sí Ọlákanlẹ̀.
Bàbá wa ń béèrè nípa Lákanlẹ̀ bàbá wa. Lákanlẹ̀ ní gbogbo Ìbàdàn.
Lákanlẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn jagunjagun ilẹ̀ Ìbàdàn. Tó gbìyànjú lérí àmì kó tó di pásítọ̀ Ọlọ́run tó kókó lórí àlééfà.
Bàbá wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, Lákanlẹ̀ wọ́n wà lára àwọn tó gbìyànjú Ọdẹ òun ni mo wà báyìí. Ògbólógbòó ọdẹ ni o, látòrí ògbólógbòó ọdẹ, olúọdẹ, olúọdẹ Ìbàdàn, ọgbà wá di baálẹ̀ Ìbàdàn tó lórúkọ tó gbajúmọ̀. Orúkọ ọdẹ rẹ̀ náà wọ́n sì fi ń pè é. Àwọn míì àti ẹ̀mọ́ ṣàṣe wà ní Òrówùsì, kìí ṣe Òrówùsì o, Òrówùsì, Òró Ọ̀fà, Òró Ọ̀fà, torí pé ọdẹ apẹ̀rẹ̀ ni bàbá wa. Ṣé mo pè é dáa? Òrówùsì tó bàbá wa, ìbá wa dárúkọ yín bàbá ara alẹ́ tí wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá.
Ọmọ Orówùsì.
Bàbá wa yìí náà bá wa dárúkọ yín bàbá ara alẹ́.
Àjísáwò Akérédolú ọmọ Orówùsì.
Bàbá wa, bá wa dárúkọ yín.
Èmi ni Wáídì ọmọ Orówùsì.
Kumanu Abidoye ọmọ Ọ̀ṣungbẹ́kún.
Ọ̀ṣungbẹ́kún Orówùsì. Bàbá wa.
Isau ọmọ Orówùsì.
Bàbá wa.
Nurudeen Fásídé ọmọ Orówùsì.
Bàbá wa.
Wáídì Balógun ọmọ Orówùsì.
Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, a rí wípé àwọn ìdílé ìwọ̀n òdu ni wọ́n a ti gbé sórí ìtàkùn wa rí. Iṣẹ́ yìí ti parí gan lórí ìtàn Orówùsì. Ilé Orówùsì ní oríire ńlá kan tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ilé ọlá òní ní Nìbàdàn. Akọni mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ torúkọ wọn ò lè parẹ́ nínú ìwé ìtàn Ìbàdàn ìlọ jáde nílé Orówùsì. Akọni kódà ìkànnì tó ṣe wípé ẹnìkan ló la bàbá àtọmọ láàrin ta náà ni ilé ààrẹ Látòsà. Bàbá wa ní ìtẹ̀lẹ́kẹ́ bá wa dárúkọ àwọn akọni ńlá mẹ́rin ọ̀hún tó jáde nílé Orówùsì.
Orówùsì gangan gangan.
Orówùsì.
Akérédolú.
Akérédolú akọni.
Ọ̀ṣungbẹ́kún.
Ọ̀ṣungbẹ́kún tó ṣe bọ́ọ̀ náà ṣe àkóso ilẹ̀ Ìbàdàn tó gbà lọ́wọ́ ààrẹ Látòsà lógun Kírìjì.
Ìgbà náà lọ́wọ́ kan Balógun.
Balógun ọlá kò bọ́mọ jẹ́. Tẹ bá ń gbọ́ Balógun tó yìnbọn sọ wípé Balógun kò bọ́ ọmọ jẹ́, Balógun kò bọ́ ọmọ jẹ́.
Orí rẹ̀ làwọn òyìnbó ti sọ ní kò bọ́ ọmọ jẹ́.
Ilé Orówùsì lónìí, ilé kọ̀bọ́mọjẹ́ là ń pè é, àmọ́ bàbá ńlá wọn ni Orówùsì tó sì jẹ́ baálẹ̀ Ìbàdàn. Jagunjagun ni ó nípa nínú ìlọsíwájú ilẹ̀ Ìbàdàn. Orúkọ rẹ̀ ò sì lè parẹ́ nínú ìwé ìtàn Ìbàdàn àti ìwé ìtàn ilẹ̀ Yorùbá torí pé wọ́n kópa wọn. Mọ̀kó tá a wà lónìí, ìlú Ìbàdàn tá a wà lónìí, bí ọ̀bá sí àwọn ìdílé tá a bí àwọn lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀bá má ti sí ti jẹ́ ilẹ̀ Ìbàdàn. Kódà ilẹ̀ Yorùbá ọ̀bá ti di ohun ìgbàgbé. Àwọn akọni kóra wọn jọ, wọ́n jà, wọ́n dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ ṣé púpọ̀, ẹ kú ìṣòro, ẹ ṣé gan.
Àbá yín máa ṣèpàdé, a lè máa tọ́ka ibi tí kò ṣe yẹ kẹ́ ẹ rìn. Gbogbo ìrànwọ́ tó bá yẹ ká ṣe, a máa ṣe fún yín. Nínú ọ̀rọ̀ alága ẹgbẹ́, ọmọọba Ìbíkúnlé.
Tó ní báyìí, ibi tí mo tún fẹ́ yà sí, ilé ọlá náà mo tún lọ o, ilé baálẹ̀ mo tún lọ, ilé tó lóko baálẹ̀ Fìjàbí, Fìjàbí, Fìjàbí ní ilẹ̀ Ìbàdàn. Mo ní ti wà nílé Fìjàbí, àwọn akọni ìpìlẹ̀ Ìbàdàn nu, torí pé ìgbà ń ṣe lónìí, ìlú Ìbàdàn tóbi o, àmọ́ ó lójú ilé tí ń bẹ ń bẹ̀. Ìdílé ọgbọ̀n ni tó ṣe pé àwọn tẹ́ fi ara gba ẹ̀tù, tẹ́ fi ara gba ọta, tó jẹ́ àwọn akọni ìpìlẹ̀ Ìbàdàn. Bàbá wa, ilé ibo la wà báyìí? Ilé Fìjàbí. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé tí wọ́n ń gbọ́ wa.
Èmi ni olóyè Abdulrahman Daudu Fìjàbí, ẹ̀kẹrin baálé Elékùnpọn.
Bá wa dárúkọ yín, bàbá wa.
Fìjàbí, Yọlá Fìjàbí.
Bàbá wa, ẹ bá wa dárúkọ yín. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín. Bàbá wa, ẹ bá wa dárúkọ. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Ọ̀tẹ́dọ́lá Fìjàbí.
Sùlámà Ọládìméjì Fìjàbí.
Bàbá wa.
Síkírù Oyèwọ́ Fìjàbí.
Bàbá wa. Bàbá wa.
Yakin Ọláwálé, Prince Yakin Ọláwálé Fìjàbí.
Bàbá wa.
Asinawade Ebenezer.
Ìyá wa kan bẹ láàrin wa, arákùnrin ìyá wa.
Ẹ máa bọ̀ àwọn nìyí.
Tó
Wá ìyá ìyá ẹ̀yìn gẹ́gẹ́. Wá.
Ẹsẹ̀ kan. Bá a ṣe sọ fún wa. Àwọn ìyá wa kan náà, ìyá wa, ẹ máa Bá wa dárúkọ yín, ìyá wa. Kí lorúkọ yín, màmá wa? Ìyá wa ń kọ́, kí lorúkọ yín, màmá wa? Àdíjátù Fìjàbí, àwọn ìyá wa ń kọ́.
Basiratu Fìjàbí.
Ìyá wa ń kọ́.
Misitura Fìjàbí. Rashidatu Fìjàbí. Wúlẹ̀mọ̀tù Fìjàbí. Mariama Fìjàbí. Taiwo Fìjàbí. Wọ́n bá yín. Fìjàbí. Fìjàbí.
Tó àwọn náà bàbá wa olórí ẹbí náà bá wa dárúkọ yín fún àwọn aráalé tí wọ́n ń wò wá. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ o, gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún àwọn tá à ń wò wá káàkiri àgbáyé lórí ìkànnì Ìtàn Yorùbá, ilé Baálẹ̀ Fìjàbí ni a wà. Àìsí rí bí wọ́n ṣe fi hàn bàbá wa tá bá ti béèrè níbo ni Baálẹ̀ Fìjàbí ti wá láti wá gba ilẹ̀ Yorùbá sílẹ̀.
Bàbá rẹ̀ lọ́wọ́ láti Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.